Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey hey. Matter don jabroto o, tori don full ground for on top of this Mohbad justice. Make una come out o, make una carry una chair come sit down, make una hear matter. Veron don come out with another mind-blowing evidence. Yes o, on top of this Mohbad justice. Una see that family, the Adebanjos family, they are in trouble. Make una come, make we follow watch this one together from Veron as e finally surface with another evidence, another. My people, make I no talk too much. Make una come, make we follow watch am together. But before then, I still remain una humble girl Rekis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
DNA lẹ́nìí kọ́ wá lọ confirm pé ọmọ Mohbad lọ́mọ yẹn. Gbogbo nǹkan tó pàtẹ́ sọmọ yẹn pátá ni gbogbo yín máa pọ̀ lẹ́ máa produce tí gbogbo ẹ̀ ṣe lọ. Wàláì, gbogbo àwọn tó sanwó pátá síbẹ̀, wọ́n fẹ́ mọ̀ tó wó ṣe lọ. Ẹ wá fún wa story pé ẹ ti ra Pampers àbí ẹ ti ra baby food. Dey play. Wo àfikọ́ ya sọ pé kò rí bẹ́ẹ̀, but tó bá lọ wà positive, ẹ ṣẹ̀wọ̀n wà láì. Ẹ̀yin ló ẹ ọmọ yẹn ò ní account. Wọ́n dẹ̀ ti jẹ́ kàmọ́ pé ẹ̀yin lẹ ní account, ẹ̀yin lẹ gbé account ilẹ̀ bíbí, ẹ̀yin lọ́ fi sanwó ibi tó gbà. Ẹ máa sọ fún wa anything tó belong sí Mohbad pátápátá. Do you think we are just fighting for Mohbad? Ọ̀yàn yín náà bẹ̀rẹ̀ ṣo àwọn ò fight fún Mohbad nítorí pé kọ́ fi pa owó àbí torí kíní kan. Gbogbo nǹkan tó pàtẹ́ ni mọ́ property ẹ̀ pátá làwọn fẹ́ gbà, tá a máa dẹ̀ fún àwọn tó tọ́ sí, nítorí pé wọn lè fi àjẹ́ láyé kọ́ tó wá pa kí gbogbo ẹ̀kọ́ tó wá lọ dáadáa. Kí lẹ́yìn fi rò báwọn èèyàn tẹ́wọ́ wípé kí ìyá bàbá jẹ ọmọ yẹn àbí ẹ máa produce ẹ̀. Wàláì, ẹ máa bí mi pé àbí bẹ́ẹ̀ ọ̀gọ́ ló lọ́mọ ni kan tí máa bá yín pò. Wọ́n ti sọ́ọ̀sì àti mọ̀ àti record ẹ̀ pé ẹ̀yin lẹ́ láti wọlé sí yín lọ́wọ́, ẹ̀yin lẹ́ ń gbà láti ẹ̀ nílé wo fíìmù tó máa ṣẹlẹ̀ tán. Fíìmù yẹn ẹ̀ nílé wo tán. Gbogbo yín wá ń mú ọmọ lọ́mọ, ẹ wá ń pa mọ́ra, ẹ ń pa láìkú ẹ̀. Ìyá rẹ̀ ń jẹ bàbá lábúlé. Ẹ wá lọ gbé mọ́tò kan fún bàbá ládùúró owó yẹn tó $75 million ó ti wà á lẹ̀. Ẹ wá lọ gbé bàbá tó lọ ọmọ tó bí ìdánmọ ẹ̀ tó fi tí ìyá jẹ bótòbótò sí lára owó kápítà, owó gbọ́múlé láǹtà abáyọ tí bàbá Mohbad sọ pé ẹ gbé mọ́tò padà kọ́ lọ rí epo sí wa. Ẹ wá lọ gbé mọ́tò 2.5 million, ẹ lọ gbé fún bàbá Mohbad láyé ìgbà yẹn. Nínú adúrú kan tó wà lẹ̀, àṣà yìí ti gbowó sára gbogbo designer ńláńlá, dọ́là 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 pọ̀ tó fi ra dọ́là pọ̀ tó ti fi ra everything. Ẹ̀yin tí ń lẹ̀ sára, ẹ̀ tí fi ń gbé lọ sí Amẹ́ríkà, ẹ̀ tí ń dé. Àwọn òbí ọmọ gangan, ìyá wa ń jẹ ọmọ gangan fúnra ẹ̀, Indomie àti ilá alásèpọ̀ lẹ́ fún jẹ. Ayé ti làbá ẹ̀ ní kúre o. Ẹ wá fẹ́ nísìmí, ẹ lè nísìmí náà wà lè fẹ́ nísìmí. Àyà ọ máa gbé ẹ, ó máa ṣàlàyé. Ìwọ ló sọ wípé wọ́n nífẹ̀ẹ́ àwọn dénúdénú dẹ̀ ní píṣọ̀, ó máa fún wa, ó máa gbé jáde. Spending ó yìí tún máa ṣàlàyé lẹ́ẹ̀kan sí pé kí ló ṣe Mohbad gangan kó tó ọ̀dà fún nurse tó gbogbo nǹkan tó ń jáde yìí. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé alpha gbogbo tẹ́sí wá ń tẹ́wọ́ ẹ̀ wọ́n pálápá o, ó ń pa èmi kọ́ ló pa o, ara ń kọ́ mi o. Bọ́bí ọ máa gbé ẹ wàláì, daddy ẹ kò ní gbà ẹ lẹ̀, mummy ò ní gbà ẹ lẹ̀, ọ máa gbé ẹ. Ó pálápá o, ó ń polongo o. Wọ́n nínú ilé yẹn náà nìhun náà ni ẹ̀gbọ́n ẹ kú sí wèrè ẹ̀ o. Abọ́ta kò sọ lọ́jọ́ kan pé na inside that house my brother dey kill my brother. Inú ilé yẹn náà ló wà, ó palangba, ó polongo Lizzy nísẹ̀, inú ilé yẹn ló wà. Wọ́n wá rí blanket tó kú fẹ́ jẹ, blanket tó kú fẹ́ jẹ. Ó sọ̀rọ̀ ẹgbẹ́ jẹ́ ṣẹlẹ̀ nínú ó palanga ló ó máa kọ́ palanga, ìyá máa jẹ bó vo sí ẹ lára alákùá.
Ó palanga, ó polongo ló ń kọ kiri àbí? Wọ́n ní ó san $75,000 fún ẹ̀gbọ́n ẹ̀. Ó sì ń kọ ó palanga, ó polongo o ma ó palanga ẹ̀ wò wàá fẹ́ la Lizzy ní sẹ́ Ọlọ́run sẹ́. Ó palanga, ó polongo ló sì ń kọ. Ó gbẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ya ìyá Wùnmí lówó, owó tó owó gidi, owó ńlá. Bóyá dollars ló fi tẹ́wọ́ o, bóyá náírà ni o mọ̀. Tó bá lọ jẹ́ dollars, rẹ̀ pé máa ti appreciate sí i. Máa kọ ó palanga, ó polongo kiri. O ti gbọ́, tó bá gbé ẹ, wàá mọ̀ pé kò palanga, kò polongo. Ó ẹ máa ṣeré, ẹ wá sọ ìyẹn náà máa bọ́ taládọ̀. Èèyàn tó bá sọ pé mo fẹ́ yáwó, mo fẹ́ fi gbé mọ́tò wọlé, wọ́n sì máa sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ ń pa ẹ̀, nítorí pé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ sí wọn, àwọn ò sọ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tẹ̀sẹ̀ tí lè fi jóná nígbà tí gbogbo ọ̀rọ̀ yín tó click, when your matter click, ìgbà tọ́rọ̀ yín click, ó mọ̀ gbà yẹn tẹ́ close burúkú burúkú. Na my sister, na my sister. Gbogbo nǹkan tẹ̀sẹ̀ tí lè fi jóná, gbogbo ẹ̀ ló máa tú. Instead of kí wọ́n máa tètè máa tú lẹ́sìn, kó máa fún wa evidence. Wọ́n á ní ké omi tó ti 100 million, 800 million tó ti gbọ́ mi kọjá. Story for the gods nìyẹn. Ọ story sàárà, ọ̀rọ̀ sàárà nìyẹn. Ṣó ń ba story for the gods. Fún wa evidence ń pa àwọn people ikọ́ tó ba ayé wọn jẹ́ pẹ̀lú irọ́. Gbogbo ọ̀tẹ̀wọ́ tẹ̀wọ́, ó máa fún wa evidence ẹ̀ fúnra ẹ, ló máa wá sí court tó máa ṣàlàyé fún wa pẹ̀lú ẹ̀rí. Dúró sí Amẹ́ríkà, kó máa kú tọ́ sẹ́nu, kó máa tó máa tutọ́ sẹ́nu, kó máa fàájá, kó máa sọ̀rọ̀ bí tó wà. Èló ti ṣì wà ńlẹ̀ ọ̀tọ́ ti kó jọ. Gbogbo moment tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, wọ́n á sọ oúnjẹ tó ń jẹ nílé Mohbad. Ẹjọ́ owó Mohbad kan ló fi ń dáná nulẹ̀. Dey play. Owó wọn náà jẹ́ mẹ́, gbogbo ilẹ̀ jẹ́ mẹ́, gbogbo ilẹ̀ jẹ́ mẹ́. Ẹ máa pọ̀ nǹkan tẹ jẹ, oníjẹkújẹ, onísọkúsọ. Ẹ wá sọ pé àwọn kan ló lè, everybody ló lè. Ẹni tílẹ̀ mọ́ bá ní bàráwò, everybody ló lè. Ẹni tílẹ̀ mọ́ bá ní bàráwò. Ìgbà tí mo bá ní tẹ́wọ́ sí mummy títí ẹ tó tí wọ́n wá dì náà sí pé kò kí ṣe mummy ẹ o, wẹ́yìn náà tàwé ẹ. Owó ṣe sọ fún wa ń gbà yẹn nígbà tí wọ́n sọ pé bàbá Mohbad, ẹ má lọ sin ọmọ yẹn. Nígbà tí wọ́n lọ sọ́dọ̀ Daddy Fresh tó lọ fàájà, ó ṣe sọ pé owó Mohbad wà lọ́wọ́ mummy ẹ̀. Ìgbà yẹn ó bo láṣìírí. Ó ṣe sọ fún wa ń gbà yẹn pé mummy títí ẹ máa ń wọ bàtà Mohbad, ṣùgbẹ̀gbẹ̀ bàtà yahoo, wọ́n wọ̀ lọ sí Amẹ́ríkà. Ó ṣe sọ fún wa. Ògbà tíjà wá dé, orí wá dòre, ó wá dòwe. Kò tí ì létí jù. Gbogbo nǹkan tó ní ìdìtà mọ̀, jẹ́ ká mọ̀, nítorí pé ọ̀rọ̀ tó sọ ń jọ yẹn bóyá àná ni ọ̀rọ̀ yẹn lò sí nǹkan tó yẹ kó reply, kó jẹ́ kó dúró síbẹ̀ rárá tọ̀. Ó ti wá reply, ó ti fún wa jẹ báyìí sìn, àwa ti ń jẹ, a máa fà á já. Ìyá àwọn mi, ẹ gbówó lọ́wọ́ fún bàbá Mohbad o, owó ọmọ ẹ̀, ọmọ ọlọ́pàá àwọn ọ̀pá bàbá ẹ̀ o, ìyá ẹ̀ wà láyé o. Kẹ bá lọ sọ fún wa pé ibi tí inú màá ti bí wa ni pé ọmọ lẹ fẹ́ gbé fún. Ẹ fẹ́ rí wèrè alákùá, ẹ fẹ́ rí wèrè. Kí mi wí wo lísìní sẹ, ẹ fẹ́ rí gòbe. Bàbá ẹ wà láyé, màmá ẹ wà láyé, kó tẹ̀ jẹ́ pàbùrẹ̀ ẹ̀ ó palanga, ó polongo ló ń kọ, ìyẹn náà wà láyé. Ẹ gbówó lówó fáwọn òbí ẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ gbé fún Liam ní kíákíá, ẹ lọ ṣe kan tó ń béèrè lọ́wọ́ ẹni tí bàbá Mohbad ń béèrè, ẹ lọ ṣe kẹ́ tó gbé fún ní kíákíá. Náírà, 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 àwọn tó máa sùn pọ̀. Jẹ́ ẹran ẹ létí. O fẹ́ blow, o fẹ́ padà sí troll Marlians, o fẹ́ fàjáàbì. Má gbàgbé pé godmother ní pé àwọn ọmọ ẹ̀, ó máa wá sílé, ó máa ń drug wọn. Ṣùgbọ́n ẹgbẹ́ àtìgbà tí godmother ti sọ pé ìwọ ló máa ń drug àwọn ọmọ ọlọ́mọ, lẹ́yìn yẹn lọ́lọ́ mú bọ̀bọ̀ kan wá tó pè ní DJ, wọ́n ló ti fi drug bá yé ẹ̀jẹ̀, wọ́n ti bà ẹ́ lórúkọ jẹ́ mẹ́ẹ̀ náà.
Defamation of character àbí kí ni sọ́kùsọ́kù lè máa sọ. Wọ́n tún ní àwọn ọmọbìnrin wọn, ó máa ń drug wọn ni ọmọ títí wọn ní máa ń so wàá competition pa wọ́n, wá ṣàlàyé tó ṣe ń drug wọn. Tó bá ti wá ṣe yẹn, àwa máa mọ̀ pé lóòótọ́ o gbogbo nǹkan tó sọ pa ẹ̀, irọ́ ọlọ́pàá yóò ṣáà tẹ́ everybody ṣe rí bàbá Mohbad tọ́wọ́ mọ̀ pé gbogbo nǹkan tó sọ pa bàbá Mohbad, irọ́ ni. Ẹ̀ àṣẹ náà máa follow ẹ̀, o máa fàájà. Owó wà lọ́wọ́ ẹ̀, no doubt. Owó Mohbad wà lọ́wọ́ ẹ̀, no doubt. Iṣẹ́ tó ṣe ni ó jèrè ẹ̀ ni, ṣùgbọ́n ipò àníjà fún bọ̀bọ̀ yẹn, ọmọọba, irọ́ ni o alákùá, nítorí pé tí Mohbad ò bá clear orúkọ ẹ̀ kúrò nínú matter ẹ̀, wọ́n sì máa lynch ẹ̀. Gbogbo sọkúsọ tí gbogbo wọn sọ, ẹ̀wọ̀n ni máa sọ. O mẹ́kọ́ Mohbad sì ń jà fún ẹni tọ́bí sọ pé inú ilé ló kú sí. But Sam Larry ó lu o, àyáni ti bo pure atmosphere. Alhaja, thank you so much. Ó ti bo, òun ló ń bó fídíò síta. Ẹ ọkọ tí Sam Larry ṣe fún mi, DJ Bami, ó fàjà court, ó nà àfa, ó nà takúrè, ó ní ó nà òun. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n nà Mohbad, bouncer ló ju òun sí other side. So wọ́n bá ipò yẹn, ó ní bínú ni, ó máa lọ sí, ó máa tó kó mọ́ tó máa yẹ fèsì ẹ̀. Bọ̀dẹ̀ Amali, Mohbad ló ti ń jà fún ẹ o. Máa bójú ọ̀bọ ẹ̀ jẹ gbogbo owó ẹ̀ pátápátá. Máa advice ẹ̀ gọ́sì kò ti máa pa àwọn òbí ẹ̀, kò ti máa ṣí ẹ̀ fún wọn pé kó yọwọ́, kó yọ ẹsẹ̀, pé ogún ọmọ yín òun lè fún ìyá àti bàbá ẹ̀ nísìnyí báyìí. Ẹ gbà o, mi ní kankan ṣe pẹ̀lú ọmọ yín o. $75,000 náírà lè máa fi sọ́ọ̀sì jẹ́ mọ́kàn tó wọ́wọ́ sí 1,610 alakwa, ó dẹ̀ sì lọ 2,000. Orí 2,000 lè máa ti ṣe fún bàbá Mohbad. Orí 2,000, ₦2,000 lè máa ti ṣe $75,000. Ibi tó wọ́wọ́ lè máa sọ fún wa. Guys, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti lọ fáfá náà, á ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí tẹ́ ṣe inú ilé lẹ pa sí, ó yá yín lówó, ẹ̀ rẹ̀ sọ Naira Marley fún lówó, ẹni pé kò fún lówó. Any traces tó wọ́n wọ̀, ẹ jẹ́ ká mọ̀ bẹ̀. Ṣé kan tó dájà lẹ́ẹ̀gọ̀gọ̀ nìyẹn ni? Ṣé kan tó fa wàhálà? Prime Boy ó lè sọ fún wa pé ẹjà nínú mọ́tò, ó sọ fún ẹ pé, "Where is my money? I borrow your mommy money. Where is my money?" Ẹ ṣáà pé ó wà ní mọ́tò ẹ náà ló bàjá. Ṣòṣó ń parọ́ ni àbò ń sòtọ́? Sòfà tẹ̀ ti porúkọ ẹ̀ mọ́ nǹkan tó bá ti sọ, ó ti lọ, is a go. Ẹ̀ nà ẹ bá sọ pé kó lọ mọ evidence wá, ẹ̀ ń dẹ̀ lọ mọ evidence wá ibi tó ti gun, tí Prime Boy ti gun. Ẹ̀ mọ evidence ibi tí ó ti ju block tó wí ìbú ẹ̀. So ẹ bẹ́ẹ̀ ká gba títí ẹ bẹ́ẹ̀ ká gba tẹ̀yìn náà, ká gba tiyín àbí? Thank you guys. Ká gba tọ̀dọ̀ yín, tó tọ̀dọ̀ yín ni ká gbà. Má fàájà alákùá tọ́ lẹ́nìí. Ọlọ́run yọ igbó òkìkí ti sáfógun, á ti bá yín gbé, á ti fàájà, á ti bo síta, ẹ ti mọ̀ lára lára ọjọ́ kejì bọ̀. Ẹ má fọ̀ Gistlover náà ti fàájà. Ẹ wá ń sọ shit fún wa. Gbogbo transaction tó wá lọ lórí phone, the same phone ten login, ten gbé kan wọlé, ten gbé kan jáde, tẹ́ fi ń ta tẹ́ fi. Wo inú ilé ló kú sí. Kí ló dé tẹ pa sínú ilé? Ẹ gbàgbé business tó ṣe ń ta. Business wo ló ṣe nínú ilé? Business wo lẹ́jọ́, transaction wo lẹ́jọ́ ní nínú ilé tó ń fàjà? Ìwọ náà bàjà nínú mọ́tò tó sọ pé ó fẹ́ lọ lodge sí hotel. Ẹjọ́ kú ònú ilé ni ìwọ sọ pé ó fẹ́ lọ lodge sí hotel lọ́nà. Kí ló kó fẹ́ lọ lodge sí hotel? Ta ló fẹ́ lọ bá pẹ̀lú 5 month old baby? 5 month old baby, Liam tẹ̀yìn pọ́n gẹ́gẹ́ kẹ́yìn pọ́n gẹ́gẹ́ yẹn, 5 month old baby ló gbé lọ sí show lóru, ó gbọ́mọ kókó rìn kiri lóru. Ẹ wá gbé gẹ́gẹ́ ń sìn àbí? Fine, but ó mọ̀ ẹ́ pé ó yẹ kó protect ẹ̀ nígbà yẹn, ipò ọmọ yìí kò yẹ kó wà nínú òtútù. Ìwọ kó kálá, o tún wá rò pé ọmọ wà lọ́wọ́ ẹ̀, o tún wá ń bá ọkọ ẹ̀ jà, ó ń bàjà nínú mọ́tò débi pé fẹ́ tira yín bọ́lẹ̀. Spending wá nígbà òun lòun tún bá yín tilẹ̀kùn pé kẹ́ má jábọ́. Ó yá, ṣọfẹ́ lọ gbọ́mọ ẹ̀ sọ̀sọ́ tẹ̀lé níta ní pé Mohbad jẹ́ kó lọ.
Lálẹ́ yẹn, lóru yẹn, ṣe fẹ́ gbọ́mọ ẹ lọ sùn sọ́tẹ̀ẹ̀lì? Hòtẹ́ẹ̀lì òkú òlọ́rọ̀ ayé ẹ̀. Bàbá Mohbad náà jẹ́ kó yá pé tẹ́ bá jà nínú ilé, hòtẹ́ẹ̀lì yìí náà ló máa lọ 3 days ló máa lọ sùn sí. Èwo ní wèrè? Wàá mú lámbà lẹ̀ fún wa lórí ṣíṣe, ó wá ń lọ wájú, ó ń lọ sẹ́yìn, ó ń lọ wájú. Ẹ̀yìn náà lẹ sọ pé inú mọ́tò ló kú sí, ó kú sórí ọ̀kadà. Nísìn godmother yẹn ti wá fàjà pé ó confirm ẹ̀ ìpinnu lé ló kú sí lọ́jọ́ Tuesday. Wọ́n dẹ̀ ní wàhálà ní Sunday early morning, ní Monday lóòru, wọ́n á kú lọ́jọ́ Tuesday. Bàbá Yomi, ẹni pé ìgbà yẹn spirit ẹ̀ tí nọ́ọ̀sì dé, spirit ẹ̀ ti lọ sọ́dọ̀ yẹ, ó ti lọ fara wọn ìgbé ta ní ìyẹ́ ẹ̀ wá, ó possible tó máa kú ìgbé tí ìyẹ́ bá dé àbí ṣèbí time tó yẹ kí ìyẹ́ fi dé, àwọn wèrè undertaker olórí ibú tó ti lọ gbéyọ̀ sí láyà, wọ́n ti kó kọtibúdù sí ní mú, wọ́n ti kó sí létí. Báwo ló fẹ́ wọnú ẹ̀? Báwo ló fẹ́ jí? Bóyá wá ó wọ coma ní wọn ò mọ̀, wọ́n wá sáré lọ gbéyọ̀ sí láyà, wọ́n ti kíní bọ̀ ní mu. Báwo lè fẹ́ jí? Ṣọ́ọ́fíìtù tó gbé lọ, àwọn èèyàn ní wọn ò ní parọ́ fún yín pé wọ́n máa parọ́ pé àwọn ṣe gbogbo test yẹn káwọn ṣe ni, because wọ́n rí pé celebrity lẹ̀ gbé wa tó bá lọ dákẹ́ sáwọn lọ́wọ́. Wọ́n dẹ̀ ti rí pé ó ti àwọn ò ní fẹ́ ṣe iṣẹ́ tó yẹ káwọn ṣe, tó yẹ kó tẹ̀ gbé kiri tó wá ń ṣọ́ọ̀kì sílẹ̀, àwọn ò ní fẹ́ ṣe wípé tó bá lọ kú síbí báyìí, wàhálà ni. Wọ́n ti rí pé Mohbad lọ gbé wa, tó bá lọ kú síbí, wọ́n máa dáná sí hospital wọn. Tọ́lẹ̀ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí bọ̀bọ́ yẹn tẹ́lẹ̀, wọ́n máa reject ẹ̀, máa ní bó ti kú, ẹ máa gbé lọ. Wọ́n dé sáré lọ gbé ọ̀sìn láyà, wọ́n fi kọtí bọ́ọ̀dù sí mu. Báwo ni spirit ṣe fẹ́ padà? Spirit ò lè padà rà. Ìgbà tí èmi wá sọ fún yín gbà yẹn pé DJ Bami confirm pé inú ilé ló kú sí, wọ́n bèèrè lọ ẹgbẹ́, ṣé nọ́ọ̀sì ni DJ Bami àbí dókítà ni? Ó ti pẹ́ ta ti confirm pé inú ilé ni bọ̀bọ́ ìkú sí ṣáà, inú ilé lẹ pa ẹ̀yin wèrè yìí, inú ilé pẹlẹ pa sí. DJ Bami ni pé wọ́n gbé báyìí, nígbà tó gbé báyìí, wọ́n gbọ́ báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, òun ẹ̀gbọ́n ti wà lifeless. Wọ́n gbé bọ̀ nínú ilé, bọ́ ti wà lifeless kó tó dìbò gbé lọ sí hospital nìyẹn o, ipò ti wà lifeless. Mohbad lè wá sọ pé kò like hospital. Ayé irọ́ ti ba ayé yín jẹ́sẹ̀ ẹ pa pẹ́pẹ́ Wúmi, irọ́ ba ayé ẹ jẹ́, irọ́, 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 irọ́ tó pa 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 pa, ó pa fún àǹtí ẹ Kàrímọ́, ó parọ́ títí títí, ó pa fún ìyá Mohbad. Irọ́ náà ló ṣe wá ń pa fún Ìyábọ̀ Òjó lọ́wọ́lọ́wọ́ báyìí. Tìyábọ̀ Òjó ló máa wọ́ ọ̀sẹ̀, ọjọ́ tó wá máa ká ẹ mọ́, ọjọ́ tó wá máa dẹrù ẹ síta, ó ayé máa ẹ lọ kọ́lẹ̀, Ìyábọ̀ Òjó sì máa lé ẹ síta wàá rí sórí ìtòyìn ṣe fún ẹ. Ọlá rẹ ọmọ ẹ̀tẹ́ jẹ́ ṣóǹgbà òun ló ń ṣe fún ẹ. Ẹ̀yin lọ́mọ ẹ̀ àti ìyá ẹ̀ máa pè pé màámi, mo ti ń lọlé ọkọ o, kò dẹ̀ ní da káwọn èèyàn ọkọ mi máa gbọ́ gbogbo rubbish tó ń sọ láìláì. Ẹyọ ọwọ́ yín, ẹyọ ẹsẹ̀ yín o, lọ́wọ́ mátà family ò ní family o. Àwọn fi family ti tẹ̀lé, àwọn máa gbọ́ títí àbí ṣé bẹ́ẹ̀ náà lóye náà sì tòní dé play ọyọ́ kó wọ́n máa tiẹ̀ síta báyìí. Sórí aṣọ tó jù sínú kòtò yẹn, ah ooo, sórí aṣọ tó jù sínú kòtò yẹn, wàá lọ mú jáde, wàláì ẹ ọyọ́ tí yàbọ̀ màmá tiẹ̀ síta lọ kọ́lẹ̀. Ìwọ ó jẹ́ aṣọ funfun síbẹ̀, wọ́n gbá aṣọ wo ni ó pé aṣọ òbóra ìyá yín lábúlé ló ní pé kó wọ́n máa fi sọ fún àwọn tó bá kú. Ìyá yín lábúlé ò pé gbàtẹ́fẹ́ gun ní abẹ́rẹ́. Ó wá parọ́ pé Mohbad ò like hospital, wípé wọ̀gàn ilé alágbò lórí kò bọ́mọ sí. Mohbad tó yẹ pé tó bá nà bá ẹgbẹ́, ó ti lọ sí hospital. Ó máa ní ẹ má jẹ́ kú, ẹ má jẹ́ kú, treat me, don't let me die, I don't want to die. Ṣé ilé alágbò ló ti ń sọ gbogbo fídíò ẹ̀, ló ti ṣe gbogbo yẹn? Any small tó ti bọ́ sí life, wọ́n máa ní Mohbad pa life yẹn pa á ní rọ́ọ̀mì pa tẹ́lẹ̀ tí máa ṣe mí, máa dárúkọ àyàn, ìwọ náà wà bẹ́ẹ̀, ìwọ náà máa dárúkọ ẹ̀.
Wípé pẹ́ ti mọ̀ nǹkan tẹ́ ṣe fún wọ́n á ní pé kò like hospital. Ẹ á lọ pe nọ́ọ̀sì wá láti Kútọ́nù. Òkú òru lè fẹ́ ṣe, ẹ fẹ́ bò mọ́lé, ẹ wá ń fún alámbà. Àṣẹ ti pówó, ẹ ti pówó Mohbad, ẹ ti pín, ẹ ti pín yẹ́lẹyẹ̀lẹ, ẹ ti ní pattern fún tó yẹ tún kú báyìí, ẹ tún tún account síta fọmọ. Wọ́n tún tẹ́wọ́, ẹ tẹ́wọ́ bàbá, ẹ tẹ́wọ́ ọmọ. Ah, fídíò ẹ ṣì máa lórí péjì mi. Gbogbo tẹ́wọ́ tẹ́wọ́ àníkẹ́ máa ń tẹ́wọ́ o, ṣùgbọ́n ẹ tẹ́ níwọ̀nba ń tọ́ ọ́. Ṣé mo sọ fún yín ibẹ̀ ẹ̀ra tẹ́wọ́? Gbogbo tẹ̀tẹ̀ ń sìn, wọ́n ti fi jó gẹ̀lẹ̀dẹ̀, wọ́n ti fi ṣe travelling wọn fún wọn visa. Gbogbo tẹ̀tẹ̀ wọ́n ti fi ṣe case báyìí sìn, gbogbo ẹ̀ lẹ́ máa ṣàlàyé. Ẹ wá ní pé wọ́n fò kọ̀ọ̀kan, ẹ wọ́n fò kọ̀ọ̀kan pawó. Àṣewọ̀n ìwọ́n tó ti fi pawó tipẹ́tipẹ́, over 100 million ní Karimo sọ ní last year tẹ́gbà yẹ́ you go for me. Owó ń drop síbẹ̀ tó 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 tó. Èèlò ló ti dì báyìí? Gbogbo ẹ̀ pátá lẹ máa pọ̀ alàpà, ẹ máa pọ̀ gbogbo ẹ̀ pátápátá. Ẹ máa ṣeré, ẹ máa yé kí ni, ẹ máa ṣeré. Ẹ wá sọ Mohbad do ní Indomie sọnù. Wọ́n ní pé òkè ń dáná fún ọmọ, sọ pé máa ń dáná fún, ó máa ń ro kinní kan, ó máa ń ro wèrè kan. Wọ́n náà kì í dáná fún, ó ló máa ń dáná. Karimo tún confirm ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló tún confirm ẹ̀ yìí o. Ẹ̀gbọ́n ẹ̀ ló tún apáti pé ìjà wà, guys, apáti pé wọ́n ní misunderstanding ṣe é gbà. But sometimes gbogbo nǹkan tí Karimo sọ, tẹ bá wo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà, ọdún àti sorry o, but the way tóun ṣe put ẹ̀, ẹ ti rí pé tẹ́lẹ̀ Indomie làmọ̀ tó máa ń ṣègùn, ó wá fi ẹ̀bà àti lálásèpọ̀ sí. Definitely ó ti match, ó ti jọra wọn. Báwọn bá dúró dẹ̀ pé wọ́n ti sọ fóun kí Karimo tẹ̀ tó wọnú picture yìí rárá pé ó máa ń ṣe Indomie fún, ó máa fògùn oorun síbẹ̀. Indomie yìí náà ni ẹ wá jẹ́ kí Mohbad jẹ́ Indomie títí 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 tó fi gbọ̀run lọ. Ó jẹ́ Indomie dọ́rùn. Wo tó bá ṣàfihàn pọ̀ ẹ fẹ́ pa ẹ́ tó nágbára, tó bá ṣàti fẹ́ pa ẹ́, sọ ẹ́ kọ́ fún ẹ ní Indomie. Wẹ́ẹ́ pé there is power of revival nínú Indomie, wàá lè lọ pa àwọn tó pa ẹ́, wàá lọ pa wọ́n padà. Aláàpá wàá lè lọ pa wọ́n tó yẹ pé ah, ìyàwó ní Indomie. Ọwọ́ sọ lọ sá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Wo Sherry, thank you so much. Ọ kí Ìyábọ̀ Òjó wọn máa kick ẹ báyìí. Ṣọmọ tó kó ṣáà ti máa gbá free kick àti wọ́ àti polybag tó fi gbẹ́rù wọ̀ síbẹ̀, gbogbo ẹ̀ báyìí ta báyìí. Gist lover tí wọ́n ní pé kó yẹ̀pọ̀ ẹgbà yẹn, òun ló máa kọ́kọ́ sa síta pé Ìyábọ̀ Òjó ti padà lẹ́yìn ẹ̀. Òun náà ti ń bí di family àwọn ọmọ yẹn sìn. Ṣé máa ń ká yẹ ọmọ òun bàjẹ́? Àbúrò bá tírú àwa yìí, tó bá jẹ́ bírú Ìyábọ̀ Òjó ṣẹ́ mi, tírú èmi bá máa fà á já, ó bá máa fà á já síbi tó yẹ kí ó mọ bí tí máa fà á já sí ṣá. Ó mọ̀ dey play dey wo, ó mọ bí tí máa fà já sí, mi mọ bí tí máa fà já sí, tó yẹ pé wo ìjọ kejì wọn mi máa ń pè mí mọ bí tí mo bẹ́ẹ̀ ṣe dé yìí, ó tó gẹ́ wàláì bọ́kó ṣẹ́ mi. Ọmọ ẹ̀ fún ẹ̀gàn òṣèǹgbọ̀n mò ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ in future. Ìwọ̀nba kò ní jẹ́ káyọ̀ ọmọ tiẹ̀ bàjẹ́ nítorí titi ẹ̀. Ìwọ tó tún wá ń pa pẹpẹ rọ, ṣé gbogbo ọ̀rọ̀ tá a fà já yìí sì ṣe o ti sọ fún Ìyábọ̀ Òjó? Dey play, o ti gbọ́, dey play. Ẹ̀yin tèmi, ṣé táwọn kí ni máa fà já, ṣé táwọn kí ni máa boko lọ fún àṣẹ àlàkùà? Mo wọ̀ ní fà já ráńpẹ́ ni. A lot of videos wà nígbà tó ti lọ fàgọ́ lórí internet lórí ohun kan tí mo múlẹ̀ yìí. Mo ò nídìí kí n máa play kí n ṣe máa fàájà fún yín. Àìkí yẹn ó ti lọ fáàjù yẹn lọ, but in case tẹ máa fẹ́ gbọ́, ẹ jẹ́ kó máa fún yín jẹ díẹ̀díẹ̀ kẹ máa gbọ́.
Ṣẹṣẹ kò gba irú. No, these are the possibilities when you are investigating. You will look at all the, because ìtú ọba tí ń ṣe yẹn tó dẹ̀ ti mú nurse tó jẹ́ pé ó lóun gba láàyè gbogbo 11 tí yàrá yẹn, ìyẹn ní pígbà tó fẹ́ kọ́ ṣe kí ni tó fẹ́ kọ́ tó ti kọ́kọ́ rò bó ti lọ, ìgbà yẹn ni spirit yẹn ti lọ. Èyí tó kù tán nílẹ̀ yẹn was a remnant. Ó ti gbéra ńgbà yẹn. Ẹ̀ tí understand ló lọ fara hàn pé èmi rèé o. Ó lè wá jẹ́ gbogbo àwọn tó fi ń hàn ìyá yẹn ni pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, Ó ṣe pé bẹ́ẹ̀ ṣe rí sign yẹn, call kọ́ lẹ́ máa pè, ẹ máa gbéra ó dibẹ̀. She would have still met the son alive or she
Bàbá kò lè meet son alive. Wọ́n ti gbéyàn sí láyà, wọ́n ti kó cotton bud sí lọ, wọ́n ti kó sí nímú, wọ́n ti sin Mohbad already, wọ́n ti pa wọ́n láǹfà kọ́ wá kírun sí lórí, wọ́n ti ní plan. Bọ́láyọ̀mí aláàkúà, wọ́n fẹ́ sin Mohbad lọ́jọ́ ẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀. Ẹ̀yìn tẹ̀sọ̀ ẹ̀, èmi mi wà nínú case láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀jẹ̀ ń jayín tán. Wọ́n ti gbéyàn sí láyà, wọ́n ti kó cotton bud sí ni wọ́n ti fi sí létí, wọ́n ti pa láàfà, wọ́n fẹ́ sí lọ́jọ́ yẹn, wọ́n fẹ́ kírun sí. Wọ́n wá fẹ́ pe ìyá Mohbad nìkan ni kó wà ń bẹ̀, nítorí pé nǹkan tó bá sọ fún ìyá Mohbad ló máa gbọ́. Ìyẹn table tennis níbi tó bá ti là sí báyìí ló máa lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé Èkìtì, bàbá Mohbad kì í gbọ́ kì í gbà, ìyẹn máa da gbogbo ẹ̀rú ni, ìyẹn ò ní gbà. Wọ́n wá pe bàbá Mohbad, wọ́n pe ìyá Mohbad, wọ́n mọ̀ pé bàbá ti ká wọn mọ́bẹ̀. Ẹ tí bàbá Mohbad ṣe gba fóònù yẹn, kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló wá bù? Wọ́n ní ẹ má wọlé, padà sí lẹ́bí títí wà ókè. Ọmọdé ti kú, wọ́n ti gbéyàn sí láyà, èèyàn bí 100 ti pé, àwọn ọ̀rẹ́ ti wà ń bẹ̀, aláfà ti wà ń bẹ̀, lọ́ọ̀yà ìsọnù, lọ́ọ̀yà tó ná tán print, òun náà ti dúró. Òkú ti lọ nìyẹn. Tọ́dẹ̀ ti arrange aṣọ funfun tó fẹ́ jù sókù. Gbogbo etí àti Ìyábọ̀ Òjó wá jáde tó wá sọ pé ẹ lọ wú o, ẹ lọ ṣọ́pítọ́sì o, wọ́n á ti sin, wọ́n á ti bury everything, ti lọ fàáfàá. Ṣèbí ìtara ń pé Ìyábọ̀ Òjó ọkọ ẹ̀ ló gbé lọ London last. Kàrímọ́ ti jẹ́ ká mọ̀ pé ṣẹ́ sanwó ṣòpè fún tán kó tó kú, owó Mohbad náà wà lọ́wọ́ ọkọ tiyín náà. Kàrímọ́ ló sọ. Ṣèbí torí pé ọkọ yín ló gbé lọ sí last show last lẹ́sẹ̀ dá sí, ìyẹn number one. Ṣèbí torí pé Naira Marley tó fẹ́ direct channel lọ sọ́dọ̀ ẹ̀, ó ń drug ọmọ yín tẹ́ ṣe sọ lítàrà ẹ̀ lẹ́sẹ̀ jáde, ẹ fẹ́ drag Naira Marley náà lẹ́sẹ̀ dá sí, ṣe dá sí nítorí Ọlọ́run ni. Kọ́ má bàa sọ yìí pé ọkọ yín ló gbé travel, wọ́n nà ń bẹ̀, wọ́n nà ń bẹ̀, wọ́n ayẹ ń já ayẹ ò já lẹ́sẹ̀ bọ́tà. Ẹ̀dẹ̀ sọ pé Naira Marley máa ń drug àwọn ọmọ yín, ọmọ yín tó fẹ́ marry ń sìn yín ẹ̀. Lẹ́sẹ̀ dá sí. So ẹ gbọ́, wọ́n ti ẹ̀ bá àmú ẹ̀, wọ́n ti make plan nílẹ̀, lọ́ọ̀yà ti dúró, wọ́n kàn sign, wọ́n dẹ̀ ti ní bó ti everything ti lọ, ti sáré plan everything pápápá. Ọlá pé bàbá yẹn wọlé wá ní gbogbo ẹ̀ dàrú. Ọlá pé bàbá Mohbad débẹ̀ lẹ́bí ti bọ́s. Ká ní bàbá yẹn lọ gbọ́ pé ṣé rí nǹkan tẹ́yìn sọ yìí sí lóòótọ́ tó yẹ jẹ́ kábí amọ́ gidi ṣe nìyẹn ò ṣe ń bá wọn. Bàbá Mohbad ò dúró, kò rọsẹ̀, ó gbéra, ó ń lọ síbẹ̀ straight pé ara ti fún wọn, ní kó padà, ó ní padà síbo. Nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí láyé wọn bí kúrí, mo fẹ́ fojú rọ́mọ mi ló fi tẹ̀lé wọn. Bọ̀ tó bá yẹ pé bàbá Mohbad lọ ṣe mistake, lọ padà ni, wọ́n á kàn sọ fún pé bàbá ọmọ yín ti kú, wọ́n dẹ̀ ti lọ sí, nítorí pé àgbàlagbà ní ẹ̀ lè fojú rókù ọmọ yín tá a ṣe lọ sáré sín. Ẹ wá wo ibi tá a sín sí. Wọ́n á kàn dẹ̀ gbé bàbá dé Lẹ́kì kanṣe, Lẹ́kì burial ground. Wọ́n ti fún ní befitting burial. Ṣé rántí pé wọ́n fẹ́ lọ ra gold casket, wọ́n fẹ́ fún ní befitting burial, wọ́n fẹ́ sáré gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, wọ́n fẹ́ sáré bójú wa jẹ́, wọ́n fẹ́ sáré lọ sí. Tí mo fi fàájà pé no justice no burial, táwọn tèmi fi gbé tó fàájà pé ànígbà no justice no burial. Báyọ̀ ni anaye wọ́n ti fẹ́ sin lọ́jọ́ ẹ̀ gangan sef kí yẹ tó dé.
Ẹ òun ló máa rú nǹkan ẹ̀. Ó ṣe ṣe kó sì save ọmọ ẹ̀. Òun ni mo ṣe ń bẹ ìyá yẹn pé ẹ̀ṣẹ̀ kíṣẹ̀ tọmọ yín ò bá ṣẹ̀yìn, kò sí bó ṣe fẹ́ rí, bàbá àti ìyá ò ní sọ kó dọ́wọ́ ọmọ òun lọ́rùn. Ó kọrin ni o, ó forin bú yín ni o, ó forin sọ ìtàn ni o. He sang in the innocence of his life. Ohun tó là kọjá, ó ń wò ní wò pé ó ń wù mí kí ìyá mi wà bẹ́ẹ̀ fún mi gbogbo ọdún 10 yìí. Kò ṣe kó ń bú yín, kò ṣe kó ń bu ẹnu àtẹ́lù yìí, kò dẹ̀ sí bó ṣe fẹ́ rí. Ó sì ní lọ́kàn pé màámi sẹ́ ó gbọ́dọ̀ jẹ wọn mọ́. Ṣùgbọ́n gbogbo eré tẹ wá ń sá náà, Wọ́n fẹ́ fún yín lóúnjẹ ọmọ níjọ́ Monday, ó kú níjọ́ Monday, ọmọ kú níjọ́ Tuesday. Ọmọ yọ sí yóò fara hàn yín pé ìyá ẹ̀yin lẹ́nu sáré tí bàbá bá rí, bàbá lè rò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń rí. So time yẹn ló ti wọ pé mo fẹ́ jẹ́ lọ fara wọn ni. Tó bá dìde, he will retain. He waited. Gbà tó yẹ pé kò sẹ́ni tó jà fún òun mọ́, torí kò sẹ́ni tó lè jà fún mọ́, and he left.
Ọkùnrin mi, ẹ jẹ́ tún gbé yín débẹ̀. Ẹ wo ọkùnrin mi, ṣẹfẹ́ gbòòtọ́ ìyá yín náà bí ọ̀ṣọ́ ẹnu ọwá yìí láti fẹ́ gbọ́ bọ̀, àwọn òkò fẹ́ kínní ni èmi ò kí ń fẹ́. Ó ti yé yín, àwọn ọlọ́mọ ajá yín tán. Ṣẹ́yìn bí àwọn tẹ̀yìn kójọ ẹ̀, story for the gods ní aláàkọ́ àwọ̀ ọ̀nù ni. Mohbad ó jàporó tó fi kú nínú wo lẹ̀. Ṣe fẹ́ gbọ́ story ṣá? Ìgbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀, ó dà pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà lẹ̀ ń bá káàkiri. Tó o bá wá rí bẹ́ẹ̀, kí Wùmí ni kó dáhùn question, kí Wùmí sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Kí ni ẹ̀jẹ̀ ń wá nínú pósí after 9 days? Fresh blood, number one. Ṣé ibi tẹ́ ti gun lẹ̀jẹ̀ yẹn ti jáde? Nurse tiẹ̀ ta, wàá sọ̀rọ̀ sẹ̀, ìwọ wọn bí ẹ kú rí, wàá sọ̀rọ̀. Ṣé ibi tẹ́ ti gun lẹ̀jẹ̀ ti jáde ni, àbí lẹ́yìn ìgbà tó sín, tó tají, tó wọ coma, mi ì tí kú, mi ì tí kú, tó forí gbà lẹ̀jẹ̀ jáde nínú pósí? How many days ló fi japọ̀ nínú lẹ́lẹ̀ tó ti bò ó wá concrete ẹ̀? Ẹ wá lọ fún autopsy dáadáa. Ṣọ́pítọ́sì yóò kò yẹ kó sọ fún ẹjọ́ tó tẹ̀mí jáde lára ẹ̀. Abẹ́rẹ́ bá ti gbàgbé ni dey play àgbàgbé. After 9 days, fresh blood tó wú jáde, fresh blood. Tó bá pa ẹdìyẹ, kó pa ẹran sílẹ̀ lẹ̀, under 30 minutes gbogbo ẹ̀jẹ̀ yẹn ti gan. Ẹ̀jẹ̀ ọmọ ènìyàn nínú wo lẹ̀ ṣọmọ tó máa ń yí tìṣà lọ gbé ẹ̀wò sílẹ̀, kó wá tara ẹ̀ bọ̀, kó wá bù ẹ̀ mọ́bẹ̀, kó forí ẹ̀ nìkan lẹ̀. Ṣọmọ tó máa ṣọ́ ti gbẹ́ kànga lójú ẹ̀ rí? Ṣọmọ tó máa ń hit, so hit yẹn gan, ó yẹ kó ti dry ẹ̀jẹ̀, but fresh blood, fresh fresh blood after 9 days tó wú jáde, two things ni: ṣó dájí nínú pósí tó.